Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọlúwàbí lè rí. Mo bẹ́ẹ̀. Ọmọlúwàbí làwọn tèmi. Ó rọrùn láti jó. Ògiri ojú ló tẹ̀rí ẹ̀. Area. Ògiri ojú ló tẹ̀rí ẹ̀. Kò ṣe fi ìyá lọ. Láì ṣayírí, láì ṣàbọ̀ fún òun. Ọmọ jẹ́ láàjú ẹ̀, ṣẹ́yìn òkú ojú rí. Ọ̀rẹ́ ní ìtàn sọ, bá a sí àgbà. Ìjọba náà ń bọ́ wọn ṣọ̀rẹ́ kí ni ìyẹn ṣe? Ó tún jẹ́ tó olórí alábẹ́ pẹ̀lú. Jùmọ̀ làwọn ọjà kẹjẹ. Kò sí slogan méjì nígbó. Sáwọn náà ṣe wí. Wọ́n sọ bẹ́ẹ̀. Ìdókòó ní dáàjì ara o. Tí bá wá sí bá wọn ní gàbà sọ wọ́n. Bọ́lá wọ́n bọ́ iṣẹ́ tó ṣe lọ bá a so. Ẹlẹ́jẹ̀ lọ bá a so. Ipa sí ọ̀rẹ́ fẹ́ràn àgbàdá. Ọmọ ẹ̀ wà náà bí wàá rí o. Ìmọ̀lẹ́ tó bọ́ fújì náà gbàdá. Àwọn tí bá so sọ pé. Àwọn tí bá so sọ pé. Wọ́n ní mo ní wọ́n tuntun o. Àlàbí ní sọ́sọ́ mi mú àjọ alẹ́ pọ̀ ní. Ẹ̀rí wọn pé ẹ̀yin ìjọba so wọ́n ẹ̀ jẹ́ ká jọ nínú ẹ̀rí o. Wọ́n ẹ̀ jẹ́ ká tètè o. Fásùnà ṣáàtà ẹ̀jọ̀. Látòrí recognition tó fi lórí gratitude, àwọn kò sábàárà náà tún. Ọlọ́lá ni wá síra. As per many people ló pè mí bá sóde. Many people ló pè mí bá sóde o. Torí pé wọ́n lọ ẹ̀sìn mi lọ. Torí pé wọ́n lọ ẹ̀sìn mi lọ. Nígbà sí àbàbà o. Gáúsù Sàmọ́nì Jíbọ́lá ọ̀gá wa. Ẹ̀jì mẹ́sàn-án mi kọ́ ní mi wò ó. Ìyànjú ní ó di ó di. Ọlọ́run ẹgbẹ́ òjijì sáré pàṣẹ ṣe.
Eré yìí, eré gómìnà, wọ́n ti padà sí tuntun láti ẹsẹ̀ ẹsẹ̀ yìí mọ́. Wọ́n ló ti dọmọlúwàbí máa so. Tani ò fẹ́ dọmọlúwàbí máa so jí wá? Tani ò fẹ́ ṣiṣẹ́ ọmọlúwàbí alábí ó jí wá? Wọ́n ti gbé padà, wọ́n ti yàtọ̀ lé padà. From excellence. Ó ti dọmọlúwàbí máa so. Ẹ ṣe gbogbo ẹ̀ tẹ́ ẹ bá gbóní fújì tuntun jáde ara yóò ti pẹ́. Ẹ ṣe gbogbo ẹ̀ tẹ́ ẹ bá gbóní fújì tuntun jáde ara mi ó ti pẹ́. Hip hop singers ó ti pẹ́. Ìbá sílẹ̀ àtọ̀ òkè ṣeun. Ọmọ yàrá náà mi ìdásọ́ òjò. Ó wá dájú pé mo ti lé Olúwa ọkọ mi ìgbà èmi ìwà. Mo ti lé Olúwa ọkọ mi ìgbà báwọn kan bá ṣe tán ọmọ wa. Èmi nìkan kọ́, Ọlámídé Bàdó, ó ti ṣeré bí Dédélé Táíwò, ó ti ṣeré bí Bàbá Sọ̀ní Aládé, wọ́n ti ṣeré bí Ògo Ìbàdàn Táyé Kọ́rẹ́nsì, bàbá Ọ̀nàrẹ́bù, ó ti ṣeré bí Ògo Ìbàdàn Táyé Kọ́rẹ́nsì, bàbá Ọ̀nàrẹ́bù, ó ti ṣeré bí. Àwọn nìkan kọ́ là bá ń kọ́ra ọ̀gá. Bàbá mo ní èmi, èmi, èmi nìyẹn, èmi náà ń bú ẹ, kúnlé òṣè ò bá sẹ́. Èmi kọ́, Ọlọ́run ni ó, èmi kọ́ ó, Jèhófà ni ó. Ìgbà tí mo tẹ́wọ́, sísá tí ra wọn ni o. Gbogbo ọ̀nà tó ti dí, ní bàbá bá mi ṣe o. Àwọn ọlọ́tẹ̀ pé mú, ta ló lọ́rùn mi bá so? Ọ̀nà tó ti wá sí, lọ́dún 99 bá so. Kò dẹ̀ tún di wọ́n, ẹ máa ṣe ìbá. Olórí fẹ́ ṣe kiri. Òpó tó gbé sọ́mọ̀ dúró, báwo ló tẹ̀ bá Alábí tó dẹjọ́. Paso. Paso.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.